Ìjọba UK bẹ Peter Obi lórí bí wọ́n ṣe dá a dúró fọ́pọ̀ wákàtí ní pápákọ̀ òfurufú. Nítorí bí wọ́n ṣe dá a dúró fún ọ̀pọ̀ wákàtí ní pápákọ̀ òfurufú kan nílùú London, àwọn aláṣẹ ìjọba ilẹ̀ náà ti bẹ olùdíje sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Labour, Peter Obi, pé kó má ṣe bínú sáwọn lórí bí àwọn ọlọ́pàá kan tó ń ṣiṣẹ́ nínú pápákọ̀ òfurufú Heathrow ṣe fọwọ́ líle mú un pé kó wáá sọ tẹnu ẹ̀ nípa ẹ̀sùn ọ̀daràn kan tí wọ́n fi kàn án. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, gbàrà tí ọ̀gbẹ́ni Peter Obi balẹ̀ sí pápákọ̀ òfurufú Heathrow nílùú London lọ́jọ́ keje oṣù yìí ni àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ níbẹ̀ ti pè é jáde láàrin ọ̀pọ̀ èrò tó wà níbẹ̀ pé ó lẹ́jọ́ láti jẹ́ lọ́dọ̀ àwọn, tóun pàápàá kò sì bá wọn jiyàn rárá. Ẹ̀sùn pé àwọn kan forúkọ rẹ̀ lu jìbìtì ni wọ́n kà sí lẹ́sẹ̀, tí wọ́n sì dá dúró fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí kó tóó di pé wọ́n fi í sílẹ̀ pé kó máa lọ láyọ̀ àtàlàáfíà. Aláròye gbọ́ pé níṣe ni ọkùnrin náà lọ sí London láti ṣe àjọ̀dún ọdún àjíǹde pẹ̀lú àwọn ẹbí ẹ̀ kó tóó di pé wọ́n gbá a mú. Ṣùgbọ́n ní báyìí, àwọn aláṣẹ ìjọba ilẹ̀ òkèèrè ọ̀hún ti bẹ Peter Obi fún bí àwọn ọlọ́pàá ilẹ̀ náà ṣe fẹ̀sùn awúrúju kàn án, èyí tí wọ́n fi dá a dúró fúngbà pípẹ́. Wọ́n ní àwọn mọ̀ pé ohun táwọn agbófinró ọ̀hún ṣe kò dáa rárá, ó sì tún lòdì sí iṣẹ́ wọn. Wọ́n ní ṣe ló yẹ kí wọ́n kọ́kọ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ kó tóó di pé wọn yóò fẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Anambra tẹ́lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe yẹn. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, alūkkóró ètò ìròyìn fún ẹgbẹ́ Labour nínú ìbò ààrẹ tó wáyé gbẹ̀yìn yìí, ọ̀gbẹ́ni Dìran Onífádé ló kọ́kọ́ sọ ọ́ jáde pé lóòótọ́ làwọn ọlọ́pàá pápákọ̀ òfurufú Heathrow nílùú òyìnbó dá Òbí dúró fún àìmọye wákàtí nípa ẹ̀sùn kan tí wọ́n fi kàn án, ṣùgbọ́n wọ́n fi í sílẹ̀ nígbà táwọn èèyàn tó wà níbẹ̀ ń fẹ̀hónú hàn lórí ìgbésẹ̀ àwọn ọlọ́pàá náà. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.